Àwọn pé mi ò jọba rí. Ìgbà tí mo ti jọba yìí, èmi ò mọ̀ pé àwọn tí ọpọlọ wọn ò pé wọ́n pọ̀ tó tó yẹn. Èmi ò mọ̀ pé àwọn òpònú wọ́n pọ̀ tó tó yẹn l'Ógbómọ̀ṣọ́. Ọ̀sẹ̀ nígbà tí mo jọba yìí, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti tó débi yìí o. Mo ti ní ọlá dáadáa ká tó dé ibí yìí. Àwa jókòó sí ibí yìí nítorí àwa ọlá. Òun ni ò jẹ́ kí n talẹ̀ èèyàn kankan, òun ni ò jẹ́ gba ilẹ̀ èèyàn kankan. Sọ fún mi kí tó jọba. Òun ni wípé ìgbà tí mo rò pé kí ló máa kó gbogbo wa pọ̀ náà, Ọlọ́run bá sọ wípé culture ó máa kó gbogbo wa pọ̀. Wípé tó bá ti di ọ̀rọ̀ àṣà, kò sí nǹkan tó ń jẹ́ north south oríire sùúrù lérè nǹkan kan ògbólúwa, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Àṣà wa ìkànnì. Yàtọ̀ sí yẹn, the first five in each of the local governments every year tí wọ́n bá ti submit orúkọ wọn, they will have dinner with Ṣọ̀ún number one. And they will give them cash money to help them to further their courses. And gbogbo àwọn olùkọ́ àwọn ilé ìwé tí gbogbo eléyìí bá ṣẹlẹ̀, gbogbo wọn máa gba ₦1 million. Mo mọ̀ bẹ́ẹ̀ ni Mùsùlùmí wà bí o. Ní Bíbélì, èmi ò mọ̀ nípa Quran, ẹ jẹ́ n sọ nípa Bíbélì tí mo mọ̀. Ṣé ẹ rí Jésù tó dá ẹ̀sìn wa sílẹ̀? Ó ní òun lọ́lọ́run yín, ṣùgbọ́n òun wá ṣe servant yín náà ni. Èmi àsọba Ghandi, mo wá serve yín ni, mi ò wá gàba.
Ẹ̀yin ọmọ Yorùbá, mo ti ń rí ọba nílẹ̀ Yorùbá, ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yìí, ọba ni wọ́n. Ẹ wo èyí tẹ́ gbọ́ síwájú yẹn kékeré ni nínú nǹkan tẹ́ fẹ́ lọ gbọ́nu fọ́nrán yìí. Kódà tí gbogbo ilẹ̀ Yorùbá bá lè máa ṣe báyìí, ẹ wo ilẹ̀ Yorùbá ò bá ti gbèrú ju báyìí lọ. Tó bá jẹ́ wípé bí àwọn ọba tó kù nílẹ̀ Yorùbá bí wọ́n ṣe ní àwọn aráàlú wọn lọ́kàn, tí wọ́n nífẹ̀ẹ́ ìlú wọn lọ́kàn, tí wọ́n nífẹ̀ẹ́ ìdàgbàsókè ilẹ̀ wọn lọ́kàn lélẹ́yìí, ẹ wo ilẹ̀ Yorùbá kò bá ti ju báyìí lọ. Kódà ó ṣeé ṣe ká ti gba Yorùbá Nation tó bá yẹ pé báwọn tó kù ṣe nífẹ̀ẹ́ ìran wọn lélẹ́yìí. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ àwọn ètò rabitirabi tí ọba Ghandi Ọláoyè ti Òrùmọ̀gẹ̀gẹ̀ ti ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ní fún ìlú Ògbómọ̀ṣọ́ àti fún ilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ wò ó.
Pé mo wà ní ilé mi yìí, àkọsílẹ̀ Ọlọ́run, àkọsílẹ̀ ta ni Ọlọ́run ọba òkè, nítorí wípé àwọn ọlọ̀tẹ̀ wọn ò fẹ́ kí ìpàdé yìí kó ṣẹlẹ̀. Àwọn ọlọ̀tẹ̀ ò fẹ́ kó ṣẹlẹ̀. Ní àná, gbogbo àwọn tí wọn gbọ́ Ìrẹsà-Adú tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ Ìrẹsà-Adú lórí afẹ́fẹ́ wípé àwọn ará Ìrẹsà-Adú wọn ò fẹ́ kí Ṣọ̀ún kó wá sí Ògbómọ̀ṣọ́. Sorry, wọn ò fẹ́ kí Ìrẹsà-Adú, wọn ò fẹ́ kí Ṣọ̀ún kó wá sí Ìrẹsà-Adú, wípé Ìrẹsà-Adú kò ń ṣe ara Ògbómọ̀ṣọ́. Ṣé ẹ rí ṣé wọ́n pé mi ò jọba rí? Ìgbà tí mo ti jọba yìí, èmi ò mọ̀ pé àwọn tí ọpọlọ wọn ò pé wọ́n pọ̀ tó tó yẹn. Èmi ò mọ̀ pé àwọn òpònú wọ́n pọ̀ tó tó yẹn l'Ógbómọ̀ṣọ́. Ọ̀sẹ̀ nígbà tí mo jọba yìí, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Rárá, ó ní reason tó jọ wá.
So mo fẹ́ dúpẹ́ ní ọwọ́ ẹ̀yin ará Ìrẹsà-Adú tẹ́ wà bí ilé nìyí. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ wá.
Tí ẹ pé èyí ọjọ́ oko, èyí ọjọ́ ọjà, gbogbo ẹ̀ ẹ fi sílẹ̀, ẹ wá yẹ wá sí. Ọlọ́run ọba òkè á yẹ ẹ̀yin náà sí. Nítorí wọn ò fẹ́ kí ìpàdé yìí kó ṣẹlẹ̀. Mo sọ tẹ́lẹ̀ ṣe alábàáfipawọ́. Ẹ jẹ́ ẹ bá dákẹ́ ẹ gbọ́rọ̀ mi. Ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ ní mo mọ̀ pé wọ́n ti sọ kí àwọn lọ́balọ́ba, ṣùgbọ́n mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn ní ìpè wọ́n wá, especially àwọn tó jẹ́ pé Sùúrùlérè local government lọ ti wá, Olóko ọ̀fọ̀kọ̀ Ọ̀rànmíyàn, Oníjàbàtà, Ọ̀kẹ́ Àpà, Ìwòfin, Ìbà Òjé. Ẹ bá mi pàtẹ́wọ́ fún gbogbo wọn. Nítorí tí ò bá àti Balógun Olúgbọ́n, nítorí tí ò bá jẹ́ wípé wọ́n mọ̀ wípé ọba làwọn, wọn ò bá ti kó ìjayà bá wọn. Ṣùgbọ́n wọ́n mọ ẹni táwọn ń ṣe ní Ògbómọ̀ṣọ́ land. So mo dúpẹ́ lọ́wọ́ wọn. Onísàpá, àwọn àwa ti wà pẹ̀lú wọn ti pẹ́, àlóńgó láyé àlóńgó láti jọ wà. Àjẹsíjọ wà, àjọ dá Ògbómọ̀ṣọ́ lẹ́nu. Ààrẹ àgbo wa of Ògbómọ̀ṣọ́ land àti Kọlábà, ẹ̀sìn náà ṣe pé ẹ̀wà. Ṣùgbọ́n gbogbo àwa táwa ní gbogbo ara pàtàkì o, a kò lè dárúkọ gbogbo wa. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ìjòyè Ìrẹ̀sáájú. Mo ti bá wọn sọ̀rọ̀ alẹ́ àpọ̀, ṣùgbọ́n ọmọ ọkọ ni àjọṣe wa kò ní bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń sọ fún yín lẹ́yìn in the last one week o, irọ́ pátá gbà ní. But ẹni tó bá jókòó lọ, kí ló máa máa ṣe? Ó máa máa parọ́ náà ni. Ẹni tí ò bá ti sòótọ́ nù ẹ̀, ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó bá máa jáde báyìí. Ẹ jẹ́ ń sọ, èèyàn mélòó ló ti rí mi rí bì? Ọ̀pọ̀lọpọ̀ yóò ti rí mi rí. Ẹ rí pé ìkà làwọn tí wọ́n fẹ́ ká wá síbí yìí. Ẹ jẹ́ sọ fún yín. Kò ṣe ìtàn mọ́ wípé èmi ni Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Ẹ ti mọ orúkọ mi, Ọba Ghandi. Ọmọ ọdún 64 òun ni mí. Ọ̀pọ̀lọpọ̀ ọdún dẹ̀ ṣì wà tá a ṣe máa lò lórí ipò yìí. Ẹ jẹ́ sọ wọn gan, èmi ò fẹ́ kí èèyàn kankan jowú mi o. Mo ti lọ́lá kí n tó débi yìí o. Mo ti ní ọlá dáadáa ká tó dé ibí yìí. A wá jókòó sí ibí yìí nítorí à ń wá ọlá. Òun ni ò jẹ́ kí n talẹ̀ èèyàn kankan. Òun ni ò jẹ́ n gba ilẹ̀ èèyàn kankan. Ilẹ̀ tí n bá fẹ́, mo máa fi owó mi rà ni. Nítorí Ọlọ́run ti fún mi lọ́lá kí n tó débí yìí. Mi ò ní ọlá nìkan. Eléyìí ò ṣègbéraga o, mo sọ fún yín ẹni pé ọba ní jẹ́ ni o. A ti ní ipò ká tó dé ibí. A ti ní ipò. Kò ṣe pé a ṣẹ̀ṣẹ̀ wá ipò.
La fi wá jọba o. Kò yẹ pé torí àwọn wá ipò òun la ti wá jọba. A wá jọba nítorí wípé a fẹ́ ìdàgbàsókè ìlú wa ni. Ọ̀pọ̀lọpọ̀ yìí ti gbọ́ pé àlùfáà ni mí. Ọdún 31 òun ni mo fi ṣàlùfáà. Ṣé ọ̀pẹ̀ tí wọ́n bá ṣe àlùfáà tó pẹ́ tó tó yẹn, ó ti ṣe gidi gan. Ṣé rí ẹ̀yin mọ̀ ọ̀gá yìí Mùsùlùmí wà bí o? Ní Bíbélì, èmi ò mọ̀ nípa Quran, ẹ jẹ́ n sọ nípa Bíbélì tí mo mọ̀. Ṣé ẹ rí Jésù tó dá ẹ̀sìn wa sílẹ̀? Ó ní òun lọ́lọ́run yín, ṣùgbọ́n òun wá ṣe servant yín náà ni. Èmi àsọba Ghandi, mo wá serve yín ni, mi ò wá gàba. Bí mo dẹ̀ ṣe wá serve òun ni wípé fún ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́ land. Nǹkan tá a wá ṣe nìyẹn o. Torí pé àwa gàba, àrà gbàyàwó níyàwó o. Àwa gbalẹ̀ onílẹ̀ o. Àwa gba oyè olóyè o. Kí ni mo fẹ́ jẹ ní Ògbómọ̀ṣọ́ land tó lè ju Ṣọ̀ún lọ? Kò sí. Ilé ìta lè jẹ náà láti jẹ yìí. Ojoojúmọ́ tí bá dẹ̀ jí ní òwúrọ̀, mo máa ń dúpẹ́ lọ́wọ́ ọba òkè wípé ó wò mí, ó dẹ̀ fún mi ní oyè tó le jù ní gbogbo Ògbómọ̀ṣọ́ land. Ah, mo máa ń wò pé kí ni mo ṣe fún Ọlọ́run ọba tó fi fún mi ní oyè yẹn. So gbogbo àwọn tí wọ́n ń sọ wípé mò ń bọ̀ ní ibí yìí láti wá fi ọba jẹ, kí ló kàn mí? Ṣé mo máa jẹ mí ìmọ̀ eléyìí tí mo ti jẹ yìí ni? Mo ti sọ fún yín pé ẹni tó bá jẹ́ òpùrọ́, irọ́ náà ló máa máa pa. So ìyẹn sílẹ̀. Èmi ò wá fi èèyàn kankan jọba o. Kò dẹ̀ sí èèyàn kan tó wá bá mi láti rẹ̀ ṣáájú wípé òun fẹ́ jọba pé kí n help òun o. Kò sí èèyàn kan tó wá bá mi o. In actual fact, èmi ò tètè mọ̀ pé ẹ̀tí ẹ̀ tí ì lọ́ba. Èmi ò mọ̀. Ìyẹn kọ́ ló bá mi, ọ̀rọ̀ ìdàgbàsókè ló bá mi. Nítorí ẹ jẹ́ sọ fún yín, mo ti lọ sí 65 ìlú ní ìlú òyìnbó. 65 countries I have gone. Mo rò pé ẹ̀yin kan lè máa jowú, ẹ̀yin kan lè tí kúrò ní rẹ̀ ṣáájú rí. Èèyàn kan yẹ kó ti lọ sí 65 countries. Òótọ́ nìyẹn. But kò ṣe mímọ̀ ṣe mi lọ́lọ́run ṣe fẹ́ fún mi náà nìyẹn. Mo ti rìn o, mo ti jẹsẹ̀ ajá, mo ti lọ sí ìlú. But ẹ jẹ́ sọ kankan fún yín. Ìgbà tí mo jọba, Ọlọ́run sọ fún mi pé gbogbo ìlú tí mo ti lọ lágbàáyé, gbogbo nǹkan tí mo ti rí, mo lè ti rí ọ̀pọ̀lọpọ̀. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ọlọ́run bá sọ fún mi pé ìdí tí mo fi ṣe gbogbo ìrírí ayé mi, gbogbo ìlú tí mo ti lọ, nítorí Ògbómọ̀ṣọ́ land òun ni mo fi gbé lọ.
Ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún o.
Òun ló dé tí ìdàgbàsókè tó fi jẹ mí lógún. Nítorí mo rí i pé gbogbo ìlú tí mo lọ yẹn, èèyàn kan ò lórí méjì, orí kan náà ni wọ́n ní. Wọn ò dẹ̀ gbọ́n jù wá lọ. Ṣùgbọ́n àwọn adarí wọn ló jẹ́ kí ó wà, kí ìlú wọn wà bó ṣe wà. Ìdí tí mo fi wá pinnu wípé tí Ọlọ́run ọba òkè tó bá fún mi ní ààyè tí bá jẹ olórí ìlú, mo máa mú ìdàgbàsókè wá bá wọn. Òun ni, kí ni mo tún wá? Kò sí owó ni, ọlá ni, ká mọ̀yàn ni, gbogbo ẹ̀ ni mo ti ní kí tó dórí ipò yìí. Ṣé ẹ mọ̀ pé wọ́n record mi? Tó ti bá parọ́ wọ́n lè já mi. I'm being recorded. Òótọ́ ni. Ẹ̀ẹ̀kan tí mọ̀ mí side yìí ni. Bọ̀tẹ̀ yìí ní ìṣẹ́ tí mọ̀ mí, ẹbí wọn.
Pé tó bá sọ pé Pastor Ghandi, wọ́n mọ̀ mí. Ipò yìí kọ́ ló jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ kọ́ ṣẹ̀ṣẹ̀ mọ̀ wá. So nǹkan tí kò sí nǹkan tí mò ń wá mọ́ ju ìdàgbàsókè ìlú yìí. Ayẹyẹ sọ ìdí tí mo fi ń wá ìdàgbàsókè ìlú yìí. Ṣé nígbà tí mo kọ́kọ́ jọba, 18 months ni mo fi dúró. After tí wọ́n ti sọ pé èmi bá jẹ́ sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ibi tí mo bá ń lọ, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ wọ́n máa wá bá mi ni. Wọ́n á wá congratulate mi. Wọ́n á sọ pé I'm from Ògbómọ̀ṣọ́, I'm from Ògbómọ̀ṣọ́. Òótọ́ ni mo sọ fún yẹn, kò sí ìlú tí mo lọ wàá rí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Mo wá iṣẹ́ mọ̀, ìyẹn ló tún máa ń jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lójoojúmọ́. Nígbà òfin ní ṣe ọba gbogbo àwọn eléyìí. Ẹ jẹ́ n sọ fún yín, mo lọ sí ti Nàìjíríà, ẹ jẹ́ n kọ́ sọ ti Nàìjíríà. Mo lọ sí Jos, èrò Ògbómọ̀ṣọ́ tó wà Jos. Mo lọ sí Gombe, Kaduna, Zaria, Lafia, Keffi, Zaria, gbogbo ẹ̀yà lọ. Àyẹ́sí tí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó wà ń bẹ̀ tí wọ́n ṣe fún mi. Kò sí gbogbo ìlú tó dárúkọ yẹn, kò sí ìlú tí mi ò rí gómìnà wọn. Àná àwọn wo ló jẹ́ kí n rí gómìnà wọn? Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ náà ni. Kò sí tí èèyàn bá jẹ orí àwọn orí àwù tó bá jẹ́ Ṣọ̀ún tí ó lọ sí gbogbo àwọn ìlú yẹn. Ní òkè ọya, a máa ń rí àwọn tó ju gbogbo àwọn táwa bí lọ ní ìlú ẹyọ kan. Mo wá wòye pé báwo ni a ṣe lè wà báyìí kí ìlú wa kó wà peaceful. Ṣùgbọ́n ó bà ní kò tí bàjẹ́ o. Àyìnkan tí a fi wá sí Ìrẹsà-Adú lè nìyẹn. Kò sí nǹkan tá à ń wá o, mi ò wá olè wá o. Nǹkan tí a wá fún òun ní ìdàgbàsókè. And this is the third one tí máa ṣe, but mo sì máa lọ sí Àjáwà, a dẹ̀ sì máa lọ sí Oríire. Kí la fẹ́, kí la ń sọ fún wọn níbẹ̀? A fẹ́ sọ fún wọn pé kí wọ́n gbáradì nítorí ọjọ́ ọ̀la Ògbómọ̀ṣọ́ sì máa dà. A dẹ̀ fẹ́ kí ọjọ́ ọ̀la dà kó kọjá lára wa. A fẹ́ kí àwa tí a wà ní gbogbo àwọn ìlú yìí, a fẹ́ kí a ní ìpín nínú ẹ̀. Òun ni nǹkan tá a fẹ́ nìyẹn. Òun ló jẹ́ ká máa ṣe àwọn town meeting yìí tí wọ́n fẹ́ kí ó fò kọjá orí yín. A fẹ́ kí a mọ nǹkan tí ẹ̀ ń fẹ́, kí a mọ nǹkan tí a lè ṣe fún yín. Nítorí nǹkan kan tí mo fẹ́ fi dá yín lójú bí mo ṣe mọ̀ pé ilẹ̀ ọ̀la máa mọ́, òun ni wípé Ògbómọ̀ṣọ́ ó máa yàtọ̀. Ilé iṣẹ́ máa wá, ilé ìwé máa wá. Nǹkan tí àwọn tí wọ́n ń ṣe ọ̀rọ̀ oko àní fún ìdàgbàsókè oko wọn, ó máa wá sí ìlú yìí. Òun ni a fi wá sí Ìrẹsà-Adú, òun la fi ń lọ káàkiri. Ẹ ṣáà gbé iye ọmọ ọdún tí mo sọ, kí ni mo wá káàkiri? Kí ni mo wá káàkiri? Ó yẹ kí n jókòó kí n cross ẹsẹ̀ mi kí n máa mu tábà nísìnyí. Mi ò nídìí láti ṣiṣẹ́ mọ́ tí máa fi wọlé sùn. Ó tọ́ ni mo sọ, kò sí ìgbéraga o. Pẹ̀lú nǹkan tọ́lọ́run ti fún mi, mi ò nídìí láti máa sáré káàkiri. Mo lè jókòó ní ààfin Ṣọ̀ún kí n sọ pé kí ló kàn mí pẹ̀lú Ìrẹsà-Adú. But Ọlọ́run bá mọ̀ pé Ìrẹsà-Adú ó wà nínú rírò Olúwa ọba òkè fún ìdàgbàsókè. Òun ló fi gbé mi dìde fi wá sí ibi. Àgbọ́yé, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nítorí gbogbo eléyìí tí mo sọ yẹn mi ò tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún.
Ẹ jẹ́ n sọ àkọ́kọ́ ọbẹ̀. Òun ni wípé mo fẹ́ kí àwọn màmá mo máa àwọn obìnrin mo kọ́ fẹ́ sọ ilé fún àwọn obìnrin tó ti bímọ ni o. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín Kí wọ́n kàwé. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n kàwé. Mo máa sọ lẹ́lẹ́kẹta kó ba lè yé wa. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n kàwé. Ẹ jẹ́ sọ fún yín, àwọn kan á sọ wípé ẹni tó kàwé ò ríṣẹ́, bọ̀ tíṣẹ́ bá dé, sẹ́ni tó kàwé àbẹ tó kàwé ló máa fún níṣẹ́. Ẹ get àwọn ọmọ yín, ẹ get wọn ready. Ẹ get wọn ready. Nítorí pé ilé iṣẹ́ gbogbo ẹ̀ Ọlọ́run kò bọ̀ ní Ògbómọ̀ṣọ́. Ó tọ́ ni mo sọ fún yín o. Èmi èèyàn kan ní kí n má sọ bẹ́ẹ̀, mo máa sọ bẹ́ẹ̀, èmi ò ń ṣe olóṣèlú, ọba ni mo jẹ́. Olóṣèlú ló máa sọ nǹkan tí ò ní ṣe, ọba lèmi jẹ́. Nǹkan tí bá sọ fún yín, òun ni máa ṣe. Nǹkan tí ìbá lè ṣe, máa sọ pé mi ò lè ṣe. Ta ló máa mú mi? Mo ti jẹ ṣùkúrù. Kò sí gbogbo bá ní mi ò ṣe, kò sí kò sẹ́ni tó máa mú mi. Ẹ jẹ́ káwọn ọmọ yín kàwé. Kí ló dé tí mo sọ pé ẹ̀yin obìnrin ṣe nígbà tí mo ń dàgbà, èmi kò fẹ́ lọ sí school o, mi ò fẹ́ kàwé o, òótọ́ mo sọ fún yín yẹn. Ìgbà tí mo kéré, màmá mi máa sọ pé eré ti fọ́ ẹ fún. Èmi ò mọ nǹkan tí wọ́n bí bàdà, èmi ṣàfẹ́ ṣeré mi. Màmá mi á tún sọ pé ó dàbí pé káwọn la orí mi káwọn kówèé sí i. Kí ni ẹ̀ ṣé èèyàn lè ṣerú ẹ̀ ní? Gbogbo nǹkan tó sọ òye mi. Ṣùgbọ́n ó ti yé mi ní ìsinyìí, kò yé mi nígbà yẹn. Wípé ìwé la fi ń di ẹni gíga. So ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n kàwé. Màmá mi máa sọ pé bàbá gbogbo ayé, ìwọ ni ọmọ tèmi. Nítorí bàbá mi obìnrin bíi mẹ́rin ọ̀ márùn-ún ló bímọ fún. So ó rò pé kò sí nǹkan tó kọ àwọn pẹ̀lú yẹn, ìwọ lọmọ tèmi. Òun mo fi ń sọ fún ẹ̀yin obìnrin, ẹ jẹ́ káwọn ọmọ yín kí wọ́n kàwé. Ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀ fún yín o. Nítorí a fẹ́ ní ọjọ́ ọ̀la, a fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n jókòó ní tábìlì tí wọ́n ti ń sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún ìlú ní state. Ẹ jẹ́ káwọn ọmọ yín kàwé kí wọ́n lè sọ wípé ẹ wọ́n fẹ́ ṣe school yìí, ẹ jẹ́ ká gbé lọ sí Ìrẹ̀sájú. Wọ́n fẹ́ dá company lọ, ẹ jẹ́ ká gbé lọ sí Ìrẹ̀sájú. Nǹkan tá a fẹ́ nìyẹn. A fẹ́ káwọn ọmọ wa kí wọ́n wà ní gate, kí wọ́n máa ti gate. No, a fẹ́ yẹn o. A fẹ́ kí wọ́n wà níbi tí wọ́n ti ń pinnu nǹkan tí wọ́n máa pín fún ìlú. Òun ni ní development ṣe lè wà nìyẹn. Nítorí tọ́mọ wa bá wà ní ibi tí wọ́n ti ń sọ nǹkan, á lè sọ wípé ẹ jẹ́ ká gbé kinní yìí lọ sí ibi. Ọ̀rọ̀ mi yé yín. Nǹkan tí mo fi sọ pé àwọn obìnrin òun ni wípé ìgbà tí mo wà ní iléèwé secondary, mo rántí pé àwọn tájọ wà ní iléèwé, màmá gbogbo wọn kọ́ ló lówó bí orú màmá tèmi. But àwọn obìnrin yẹn wọ́n ń tajà, wọ́n ń ta ata, wọ́n ń lè ṣe nǹkan kan. Ṣùgbọ́n owó ata, owó oníyọ̀, owó olépo yẹn, òun ni wọ́n fi rán àwọn ọmọ wá sí iléèwé. Ó ṣòro fún wọn, ṣùgbọ́n wọn ò ní ra aṣọ ẹbí tí ọmọ wọn ò bá tí ì lọ léèwé, wọn ò ní ra aṣọ ẹbí o. Owó tó máa kọ́kọ́ yọ òun ni owó iléèwé ọmọ wọn. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín, ẹ jẹ́ kí wọ́n lọ léèwé o. Ẹ jẹ́ kí wọ́n tún sọ fún yín, àwọn ló máa tọ́jú yín lọ́jọ́ alẹ́. Wọ́n máa tọ́jú yín lọ́jọ́ alẹ́. Ìgbà tó bá rí ìyà tẹ́ jẹ lórí wọn. Màmá mi máa ń sọ nígbà yẹn wípé òní ṣerú ara ẹ o. Èmi ò mọ nǹkan tó bí bọ̀ tó yé mi sìn. Nǹkan tó ń sọ ní pé òní ṣerú àwọn ara ẹ̀. Nǹkan tó máa ń sọ òye nígbà yẹn ó ti yé mi sí. Ó ti yé mi ní ìsìn. Ẹ má jẹ́ kí àwọn ọmọ yín ṣerú ara wọn. Ẹ jẹ́ kí wọ́n lọ ilé ìwé. Kí ọmọ wa sọ pé òun ò fẹ́ kàwé, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí mi ò fẹ́ kàwé. Ṣùgbọ́n kí ló ń jẹ́ bẹ́ẹ̀ lójú màmá mi? Á fọ ìtẹ́ á fún ẹ ní iṣẹ́ mọ̀ nǹkan tó ń jẹ́ àbàrà. Àbẹ́rẹ́ mọ̀ nǹkan tó ń jẹ́ àbàrà.
Àmọ́ àbẹ́ṣẹ́ lójú.
Tí màmá mi bá fún ẹ ní àbàrà, tó bá fẹ́ jẹun, àkọ́kọ́ gbé síbi tí àbàrà yẹn ti kàn ẹ́ náà. Màmá mi lù mí nígbà kan, mi ò mọ tó sọ pé bóyá nǹkan tẹ̀ ló bí mi, but kò yé mi nígbà yẹn, ó yé mi sàn, ó yé mi ní ìsìn. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n kàwé. Kí làwa gan ń ṣe nípa ẹ̀? Látàfin mo ti I set up committee, 13 committees la set up, but we have a committee on education. So a máa ń ṣe ìpàdé pẹ̀lú wọn. Ní kan nínú àwọn ìpàdé tá a ṣe, wọ́n sọ fún wa wípé àwọn ọmọ tí wọ́n lọ sí iléèwé, sí ní primary school, wọn ò ní exercise book. Ah, mo ní iṣẹ́ yẹn possible kí ilé èèyàn máa lọ iléèwé kó má lọ exercise book? Wọ́n ní àwọn màmá wọn ò lówó ni, bàbá àwọn bàbá wọn ò lówó. Ẹ̀yin màmá lè wò pé kí ló dé tí mi ò bá àwọn ọkùnrin sọ̀rọ̀. Mo ti sọ fún yín, bàbá gbogbo ayé. Kí àbá àwọn ọkùnrin kan ó dìgbà tí wọ́n bá kú ká tó mọ iye ọmọ tán ní. Àbí kò ń ṣẹlẹ̀ sí ní ìdílé sáájú? Bóyá kò ń ṣẹlẹ̀ bí. Ọ̀rọ̀ mi yé yín. A sọ pé kí àwọn bàbá máa ràn ọmọ wọn lọ léèwé o, but màmá ló máa ń ká lára jù. Òótọ́ nìyẹn. Òun ló jẹ́ kí n sọ̀rọ̀ sẹ́yìn obìnrin pé ẹ jẹ́ kí àwọn ọmọ yín kàwé. Kò sí nǹkan pé mi ò fẹ́ kàwé, mi ò lọ sílé ìwé, kò sí nǹkan bẹ́ẹ̀. Nǹkan tí màmá mi máa sọ fún mi nígbà yẹn òun ni wípé ìjọ tó bá dá wà, o lè sọ pé ò ṣe nǹkan kan tó bá wù ẹ́ mọ́, but ìgbà tó bá wà ní abẹ́ òrùlé mi, nǹkan tí n bá sọ ló máa ṣe. Kò sí nǹkan tó ń jẹ́ child freedom àbí kí làwọn olóyìnbó ń pè, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. So wọ́n ní àwọn ọmọ ò ní exercise book. So kí la ṣe nípa ẹ̀? Nítorí ìgbà táwa wà ní primary school, a ní exercise book at least mẹ́rin: 2A, 2B, 2D, 2C or 2H. Tí a ní kan fún handwriting, a ní kan fún composition, a ní kan fún arithmetic. Àwa ta ní mẹ́rin nígbà yẹn, nǹkan tó lùkọ́ kọ́ wa à ń gbàgbé ẹ̀. Ká ń bọ̀ torí ẹni tí ò ní kankan. Wọ́n kàn lọ ń gbatẹ́gùn nílé ìwé ni. Ẹ má jẹ́ káwọn ọmọ yín lọ gbatẹ́gùn nílé ìwé o. Nígbà tí mo gbọ́ yẹn, mo sọ fún the committee on education wípé ọmọ mélòó ló wà ní gbogbo five local governments? Wọ́n ní 23 or 24,000 children ló wà ní primary school of the five local governments. Mo ní èmi Ṣọ̀ún máa fún gbogbo wọn ní exercise book kọ̀ọ̀kan, gbogbo 25,000 yẹn.
Ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún.
Mi ò sọ lásán o, ó ti wà láàfin o, àti print ẹ̀, àti ṣe gbogbo ẹ̀. Ìgbà tí àwọn committee gbọ́ pé èmi nìkan sọ pé máa fún 25,000, àwọn náà sọ pé àwọn á fún another 25,000, àwọn the same 25,000, àwọn á fún wọn exercise book kan sí. So every ọmọ máa gba méjì méjì. Nítorí ẹni tí ò bá kọ nǹkan lẹ̀, ẹni tí ò kọ nǹkan lẹ̀ á gbàgbé. Nǹkan téèyàn bá kọ sílẹ̀ ló lè padà lọ kà. Nǹkan téèyàn bá kọ sílẹ̀ ló lè padà lọ kà. So àdìkílì ìdí tí mo fi ṣe léyìí àti àwọn tí wọ́n join mi láti ṣe léyìí, ìdí ni wípé a fẹ́ kí àwọn ọmọ wa kó kàwé. So èèyàn kan ò ní sọ pé òun lọ sí school kò sí exercise book, a tún máa fún wọn ní kálámù o tó bá máa fi kọ́, á fún wọn pẹ̀lú ẹ̀. And àwọn kọ̀ọ̀kan á fún wọn ní báàgì náà, á lè fún gbogbo 25, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan á fún wọn ní báàgì. Ẹ jẹ́ n tún sọ nǹkan kan tá à ń ṣe nípa ọ̀rọ̀ ìwé yìí, nítorí ìwé la fi ń lẹni gíga o. Ẹ jẹ́ sọ fún yín o, tó o bá kàwé o ò lè di senator, o ò lè di kíní, àti tó bá fẹ́ ṣe tọ́ọ̀gì wọn. That's it. So tó bá máa kàwé, tí wọ́n bá máa jẹ́ kó jókòó síbi tí wọ́n ti ń sọ̀rọ̀, ó láti kàwé, ó láti kàwé. Kí la tún ṣe nípa ọ̀rọ̀ ìwé yìí?
A ti sọ ní the five local governments, ẹni tó bá jẹ́ the best in each of the local governments, best students, ó máa gba scholarship látọwọ́ mi.
Ẹ ṣe kábíyèsí dáadáa o.
Ó máa gba scholarship fún university. The best student in Surulere local government, in Ogbomoso North local government, in the South local government, in Oriire local government àti Ògbólúwà local government. The best student tó bá ṣe secondary school tán tó fẹ́ lọ university, ọ̀fẹ́ ló máa lọ fọ́dún 4 o. Ẹ̀gbọ́n tí a máa fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n jókòó sí ibi tí wọ́n ti ń sọ bí wọ́n ṣe máa decision on our state and on our nation. Yàtọ̀ sí yẹn, the first five in each of the local governments, every year tí wọ́n bá ti submit orúkọ wọn, they will have dinner with Ṣọ̀ún number one. And we will give them cash money to help them to further their courses. And gbogbo àwọn olùkọ́ àwọn iléèwé tí gbogbo eléyìí bá ṣẹlẹ̀, gbogbo wọn máa gba ₦1 million. Ló ṣe fi sọ́kọ́ nìyẹn. Olórí olùkọ́, that is the principal of that school tí best student títí wá, á gba ₦1 million. Ẹgbẹ́ ìsọ̀bíta fi ń ṣe léyìí, a fẹ́ encourage àwọn olùkọ́ kí wọ́n kọ́ ọmọ wọn kí best student lè wá láti iléèwé wọn. Òun ni o ló ṣe pé àgbà gbọ́n kankan ju nǹkan tí mo sọ yẹn lọ, nítorí tó bá mọ̀ yìí pé o máa gba 1 million tí kìnìún ẹ bá wà bẹ́ẹ̀, wàá ṣiṣẹ́ dáadáa. And the among the best five also in that local government, we will give all of them cash money. Òótọ́ là sọ fún yín o. A fẹ́ káwọn ọmọ wa kí wọ́n kàwé, nítorí a fẹ́ kí wọ́n wà lẹ́yìn. Tọ́ba ẹ jẹ́ sọ kankan fún yín o. Ògbómọ̀ṣọ́ zone láti fẹ́ kó rí, a fẹ́ kó yàtọ̀ sí gbogbo other zone ni o. Ìbàràpá zone, Ìbàdàn zone, Ọ̀yọ́ zone, Òkè Ògùn zone. A fẹ́ kó Ògbómọ̀ṣọ́ zone kó yàtọ̀. A fẹ́ kó yàtọ̀. Ìyẹn ni àìkọ́ fẹ́. Iṣẹ́ ni a lọ sí ìgbà tá a lọ sí north, ìgbà tá a lọ sí south. Ẹ̀gbọ́n nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀ ni wípé gbogbo nǹkan ni wọ́n kó sí north, gbogbo nǹkan ló kó sí north. Gbogbo yẹn ó máa change o. Kò ń ṣe ọ̀rọ̀ north, ọ̀rọ̀ south o. Kò ń ṣe ọ̀rọ̀ Sùúrùlérè o. Kò ń ṣe ọ̀rọ̀ oríire Ògbólúwà o. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ zone gbogbo ẹ̀ ni a fẹ́ ìdàgbàsókè fún. A jẹ́ fẹ́ máa kí wípé kò ń ṣe pé gbogbo ìdàgbàsókè máa wà níbì kan. A fẹ́ kí gbogbo ẹ̀ kó wà káàkiri. A fẹ́ kí iléèwé, kí gbogbo iléèwé kó kọjá. A fẹ́ kí gbogbo ilé iṣẹ́ bó tẹ̀ síbi tó wà l'Ógbómọ̀ṣọ́ náà tá a fẹ́ dá ilé iṣẹ́ sí. Níbo ló wà mẹ́? Kò sí. Owó ọ̀dọ́ yín báyìí, owó Ìrẹsà-apá, Ìrẹsà-adú, Oríire, Oko, Ọ̀kẹ́ Ẹ̀pà, Jàbàtà, Orílẹ̀ Ìgbọ́n àti gbogbo ẹ̀ gbogbo ẹ̀ la fẹ́ kí ìdàgbàsókè kó wà o. Òótọ́ ni mo lè sọ fún yín o. Gbogbo wọn la fẹ́ kí ìdàgbàsókè wà, nítorí ilé-iṣẹ́ ó ń bọ̀ o. Òótọ́ ni mo sọ o. A lè ti bẹ̀rẹ̀ sí rí díẹ̀díẹ̀. A fẹ́ gbé káàkiri ni. Àwọn boys kan wá bá mi ń sìn, wọ́n ní àwọn ní ọ̀dọ́, àwọn ọ̀dọ́ àwọn pọ̀ jù báyìí lọ nǹkan kan, pé ká má gbàgbé àwọn. A ní gbàgbé ẹnikẹ́ni. Nǹkan tẹ́ ẹ̀ béèrè fún a máa ṣe.
Òótọ́ lẹ fẹ́ gbọ́ lẹ́nu. Mo sọ nǹkan kan fún yín o, mi ò dẹ̀ fẹ́ kẹ́ gbàgbé. Ọlọ́run bá sọ pé gbogbo àwọn tí mo mọ̀, gbogbo ibi tí mo lọ fún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ yìí. Ó tọ́ ni, àní iṣẹ́ tí mo ń ṣe ní ojoojúmọ́ ni mo sọ fún yín. Ẹ jẹ́ n sọ àwọn ìdí tá a fi wá sí ibí. Àwọn nǹkan kan tí à ń ṣe ní north, mo fẹ́ kí a mọ̀ pé tí a bá jọ ṣe pọ̀, nǹkan tí ò bá ní orí, àǹjọ̀nú ni o. Nǹkan tó bá lórí méjì náà, àǹjọ̀nú náà ni. Kò ṣe mímọ̀ ṣe èèyàn kankan ìgbà tí Ọlọ́run bá sọ pé Ṣọ̀ún òun ló máa jẹ́ olórí gbogbo ọba.
Kábíyèsí fún Ṣọ̀ún.
Ní Ògbómọ̀ṣọ́ zone and Ògbómọ̀ṣọ́ land. Ọlọ́run ọba ló mọ̀ dí tó fi ṣe bẹ́ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Àwọn ìjọba gan wọ́n ti pààlà. Àwa mẹ́ta náà ni wọ́n mú as imperial. Mo jẹ sọ nǹkan kan fún yín wípé àwa jókòó láti gàba o. Àwa jókòó láti máa lọ káàkiri pé imperial, imperial. Àwa ṣiṣẹ́ fún yín ni. Òótọ́ lẹ gbọ́ lẹ́nu o. Àwa ṣiṣẹ́ fún yín fún ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́. Òun ni o. Ẹ máa gbọ́ tí ìlú yín bá da, ọba ló máa kọ́kọ́ jẹ́ àǹfààní ẹ̀. Tí ìlú bá da, ọba ló máa kọ́kọ́ jẹ́. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe ní Ògbómọ̀ṣọ́ North, a máa replicate ẹ̀ káàkiri the whole of Ògbómọ̀ṣọ́ zone. Òun ló jẹ́ kí a fẹ́ kí gbogbo àwọn ọba kí wọ́n wà ní ìṣọ̀kan. Àṣẹ rí ọ̀pọ̀lọpọ̀ ọba kò yé wọn. Gbọ́dọ̀ èmi ò mọ̀dí tẹ́lẹ̀ bọ̀, mo mọ̀dí nísìnyí. Ṣọ̀ún ni Ọlọ́run fi ṣe olórí. Bọ̀ṣẹ́ dá àwọn òyìnbó máa ń sọ nǹkan kan, is first among equals. Èèyàn kan ló láti di olórí. Ọlọ́run bá dẹ̀ sọ pé Ṣọ̀ún ló máa jẹ́. Ọlọ́run dẹ̀ wá sọ wípé ìwọ tó jẹ́ o láti serve gbogbo wọn náà ni. Nǹkan tọ́lọ́run bá sọ fún mi, sọ fún yẹn. Nítorí ọ̀rọ̀ Bíbélì ni mo mọ̀. Jésù òun lọ́ba gbogbo wa, ṣùgbọ́n ó sọ pé òun wá ṣiṣẹ́ fún àwa tóun jọba lórí wọn. Model tí mo ní nìyẹn o, and that's the model I am going to execute, is to serve the people of Ògbómọ̀ṣọ́ land. Ṣé ní nígbà tí mo dé, mo find out pé kò sí omi ní ọ̀pọ̀lọpọ̀ areas l'Ógbómọ̀ṣọ́, kò sómi. Mo pe àwọn èèyàn jọ. We contributed money to get water in the north and south of Ògbómọ̀ṣọ́. Kò sí ọ̀tún kọ́ mi pẹ̀lú south, kò sí ọ̀tún kọ́ mi pẹ̀lú north. Ògbómọ̀ṣọ́ kan ni mo rí gbogbo ẹ̀ sí. I got people together. Èmi gan, mo gbé ₦10 million lẹ̀. Mo dẹ̀ pé àwọn ọ̀rẹ́ mi, wọ́n gbé 13 million. Àwọn ọ̀rẹ́ oríṣiríṣi mo pè wọ́n, wọ́n gbé 13 million lẹ̀. So 23 million lèmi àtàwọn ọ̀rẹ́ mi contribute. Àwọn ọmọ ìlú náà wọ́n contribute o, about 20 of them or less. La ṣe fèsì ọ̀rọ̀ omi yìí. Ní ìsinyìí, we have solved 90% of the water problem in Ògbómọ̀ṣọ́. Iná ló ń dá wa dúró. Ká ní iná stable ní ọ̀pọ̀lọpọ̀ ibi ní Ògbómọ̀ṣọ́, tó bá ṣí tap kan báyìí, omi á máa yọ. Iná ni ló fà á. Ẹ jẹ́ sọ ọ̀kan tá à ń ṣe nípa ọ̀rọ̀ náà. Ṣé mo ká ní 133 kVA? We are working on it desperately to make sure wípé wọ́n wá fix ẹ̀. Nǹkan tó wá kù òun ni wípé láti Ìlọrin ló ti fẹ́ faná yẹn wá.
Àmì ẹni tí wọ́n gbé kínní yẹn fún kò tí ì ṣe, ṣùgbọ́n à ń bá wọn sọ̀rọ̀ nítorí ṣe mọ̀ pé ọ̀rọ̀ náà gbogbo wa ló affect ẹ̀, kò sí ná, but à ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ jẹ́ sọ fún yín, à ń ṣe iṣẹ́ ní orí ẹ̀. Kí ni ọ̀rọ̀ omi ṣe kan yín? Mo fẹ́ promise yín ní Ìrẹsàájú and all of the other obas that are here with me, each of you, we will give you boreholes. Ìlérí tí mo fẹ́ ṣe fún yín nìyẹn.
Ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún.
Nítorí tá a bá sọ pé ká máa wa tá kò sí owó ẹ̀, ṣùgbọ́n we will make sure that you have access to borehole water. A ṣe bó ṣe kan fún wọn ní Ògbómọ̀ṣọ́. Mo dé èlò ni wọ́n ń ta omi, wọ́n sọ iye táwọn ń ta omi. Mo ní ẹ má ta omi wọ́n bẹ̀ yẹn o, ọ̀fẹ́ ni mo ṣe lè fún yín o. Ẹ má gba owó, ẹ má gba any amount lọ́wọ́ àwọn èèyàn more than iye tẹ́ máa kọ́ máa fi maintain borehole. That's it. Àti ń tún àwọn borehole kan ṣe ní níbo ni a ti ń tún ṣe ní Ọ̀tàmọ̀kùn. Gbogbo borehole wọn tó wà bẹ́ẹ̀ bí mẹ́ta la fẹ́ tún ṣe fún wọn, but gbogbo àwọn ọba tó wà níbí, mò ń ṣèlérí fún wọn, gbogbo wọn la máa ṣe borehole fún. Àdé ṣe fún yín ní Ìrẹsàájú náà. Tábà lè ṣe tap water tàbí àṣẹ kan, ilé ìta lè ṣe nìyẹn, àṣe kò dẹ̀ ní jẹ́yọ kan, a máa ṣe dáadáa fún yín tó jẹ́ pé you will have access to water. Òótọ́ ni mo sọ fún yín. Ọ̀rọ̀ náà, I've said it, we are working on it. Ẹ jẹ́ n tún wá sọ nǹkan kan, òun ni ti agriculture. Ṣé rí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, nǹkan méjì ni a mọ̀ ní àwọn èèyàn mọ̀ nípa wa. Akíkanjú òun ni wá, òun ni ò jẹ́ ká dúró lè, nítorí we are warriors, warriors take territories. Òun ló jẹ́ ká máa lọ káàkiri. Ìkejì òun ni pé oníṣòwò ni wá. Gbogbo òkè ọya ta lọ, 90-95% of them oníṣòwò ni wọ́n. Òun jẹ́ ló gbé wọn dé òkè ọya. A ní àti ṣe ọjà tí a fi máa máa ṣòwò fún ara wa. A ti ń ṣe kan ní around oníṣòwò ni wá, so a máa kọ́ ọjà tí ibi tí àwọn èèyàn ti lè máa ṣe òwò. A ti ń kọ́ ìkan ní Ògbómọ̀ṣọ́, ìyẹn la máa fi ṣe model. Ọ̀pọ̀lọpọ̀ ibi ní the five local governments la máa kọ́ àwọn ọjà yìí sí, nítorí oníṣòwò ni wá. Tí àwọn èèyàn bá dẹ̀ wá sí ìlú wa, ó yẹ kí wọ́n mọ̀ pé oníṣòwò ni wá. Àná sì máa mọ̀ pé oníṣòwò ni wá, òun ni ní ọjà wa bá ṣe rí. Mo lọ sí ọ̀dọ̀ oníjàbàtà, wọ́n fi ọjà kan hàn mí wípé àwọn ń ṣe ọjà yẹn, but wọn ò tí ì kọ́ tán. À ràn wọ́n lọ́wọ́ lẹ́sìn máa kọ́ ọjà yẹn tán.
Kábíyèsí o.
Ó tọ́ ni mo sọ. Ní gbogbo àwọn ìlú wa, aláti ní ọjà. Ọ̀dọ̀ mo lọ sí ọ̀dọ̀ oníṣàpá náà, mo sọ fún wọn nípa ọjà wọn, nípa àwọn akọ́, a máa ràn wọ́n lọ́wọ́ láti kọ́ ọjà wọn. Ṣé ẹni gbogbo kìíní yìí? Ẹ máa máa wò pé báwo ni mo ṣe fẹ́ ṣe. Owó ara mi kọ́ mo ṣe fẹ́ ṣe o. But a máa ṣe.
Kò lè ẹni tó ẹgbẹ́ ìṣàpèjúwe fún yín, ẹni tó bá fẹ́ jẹ oyè tó máa jẹ́ Ògbómọ̀ṣọ́ land ló máa fi sẹ́yìn ẹ̀, ó láti jẹ́ ẹni tó lówó lọ́wọ́. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ ọjà tí wọ́n ń kọ́ ní ọjà gbó, èèyàn kan tó fẹ́ jẹ oyè òun ló ń kọ́. A fẹ́ kọ́ police station ní ìsìn sí pàkí ọ̀tọ̀, àwọn ọlọ́pàá ti fún wa ní design. Èèyàn kan tó fẹ́ joyè òun ló gbé fún kó lọ kọ́.
Ẹ̀sìn kábíyèsí fún Ṣàún. Ọmọ ju agbára lọ.
Èèyàn ẹgbẹ́ sọ fún yín, ilé police station ta fẹ́ kọ́ at least 10 ni. Àwọn tó bá dẹ̀ fẹ́ joyè lọ́ máa kọ́. Ọjà ta fẹ́ kọ́ bíi 15 to 20 ni, àwọn tó bá joyè lọ́ máa kọ́. Ẹgbẹ́ sọ fún yín o.
Ẹ já farabalẹ̀ o.
Ẹni tó bá fẹ́ jẹ oyè Ògbómọ̀ṣọ́ land òun láti lówó lọ́wọ́ o, nítorí Ṣọ̀ún ò ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ, but wàá ṣe nǹkan fún ìlú òun ni o. Àwọn lọ́balọ́ba tó wà pẹ̀lú mi ní ìsìn ní ẹ̀rọ pé olórí ni mí, àwọn náà wọ́n máa sọ bẹ́ẹ̀ fún ẹni tó bá fẹ́ jẹ oyè lọ́dọ̀ wọn. Èrè kò sí nǹkan tó kàn pẹ̀lú, nítorí ẹ má fún àwọn èèyàn ní oyè lọ́fẹ̀ẹ́, ẹ má fún wọn lóyè kò jẹ́ pé ẹ̀yin owó ẹ̀yin nìkan lọ fún lówó. Ẹ jẹ́ kí wọ́n fi ṣe ìdàgbàsókè fún ìlú. Tí ìlú bá ní ìdàgbàsókè, ọba ló máa kọ́kọ́ jàǹfààní ẹ̀. Ó tọ́ ni mo sọ. So ní ọ̀rọ̀ oyè ṣe ní Ògbómọ̀ṣọ́ land nìyẹn o. That is, ìwọ tó bá fẹ́ jẹ kínní kan of Ògbómọ̀ṣọ́ land, and Ṣọ̀ún nìkan ló ń fúnyàn ní oyè yẹn, oyè land, Ṣọ̀ún nìkan ló ń fúnyàn lóyè yẹn. Náà bẹ́ẹ̀ ni lọ́kọ̀ òun balógun orílẹ̀ gbọ́n, orílẹ̀ gbọ́n ló lè jẹ́ balógun, but balógun of Ògbómọ̀ṣọ́ land á lọ lówó o. Ògbómọ̀ṣọ́ land lápẹ́ á nà lówó òótọ́ ni. Àwọn èèyàn ṣé èmi ò ní ìdówó ni mo ní ìdówó, bọ̀ tí ìlú bá ní ìdàgbàsókè kọ́ wá níta lọ́ba wọn, wọ́n ní Ghandi lọ́ba wọn, ìyẹn pè mí, ìyẹn iyì yẹn èèyàn ò lè fowó rà. Èèyàn ń wá owó lọ, ó pàdé iyì lọ́rùn. Tó bá rí owó náà, kí ló máa fi rà? Iyì náà ni. So nǹkan tá à ń ṣe nìyẹn. Mo ti sọ̀rọ̀ omi ní agbára Ọlọ́run àfúnni ní bọ́ọ̀hù. Ẹ jẹ́ sọ ọ̀rẹ́ ilé àṣírí ni, but màá sọ fún yín. Ẹ máa wò pé kí ló fún mi ní confidence yẹn. Ọmọ ìlú kan ó ti donate machine tó fi ń ṣe bọ́ọ̀hù fún mi.
Kábíyèsí o.
Tí ìṣẹ́ tí báwo ti sọ tó bá ti kúrò nínú
Tí bá kú ònú ṣẹ́.
tẹ́bí bá kúrò nínú Ṣé mọ̀ pé machine ló rà, but tí machine bá ti gbẹ́lẹ̀, ìyókù à lè fi ọwọ́ sápò láti parí ẹ̀.
Ṣẹ́kùṣe.
Òun ni mo fi sọ pé ló lè máa wò pé bóyá mo kọ̀ wá dánú yín dùn, àti ní machine tó máa fi ṣe lẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Agriculture, àgbẹ̀ ni wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀. A máa help pẹ̀lú ọ̀rọ̀ àgbẹ̀ yìí. Ẹ ṣe ní àwọn oníkaṣú, mo kó gbogbo wọn jọ sí ààfin, mo dẹ̀ bá wọn sọ̀rọ̀ wípé epo rọ̀bì wa ní Ògbómọ̀ṣọ́ òun ni kaṣú.
Bó ṣe rí àwọn Chinese, àwọn èèyàn wá wá, wọ́n á ra, wọ́n á kó, wọ́n á kó lọ, wọ́n á fún wa lówó táṣẹ́rẹ́. Àfẹ́ kí ẹ ṣẹlẹ̀ mọ́. Àló yẹ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà wa lọ́yọ̀ State, Ẹnjìnìá Ṣèyí Mákindé, nítorí òun ló gbé àìdíà kan wá ní ìsinyìí wípé wọ́n fẹ́ kí gbogbo àwọn oníkaṣú kí wọ́n máa ta kaṣú wọn fún àwọn òyìnbó directly sí ilẹ̀ òkè òkun. So a kó wọn jọ, wọ́n dẹ̀ sọ nǹkan tí àwọn fẹ́ ká ṣe. Àwọn fẹ́ kí wọ́n register, so a ti register wọn báyìí. A dẹ̀ ti introduce wọn sí export, a ti introduce wọn sí export commission. Àwọn yẹn ni wọ́n ń train wọn ní ìsìn tó yẹ pé wọ́n máa ma ta kaṣú wọn directly sí ìlú òyìnbó ni. Yóò mọ̀ pé tí ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá dolówó, ṣèbí Ògbómọ̀ṣọ́ náà ló máa náwó náà sí. So nǹkan tá à ń ṣe nípa ọ̀rọ̀ kaṣú nìyẹn. A lè ṣe kan ní o, Reverend ni Reverend Ọlálẹ́yẹ, òun ló ń coordinate gbogbo nǹkan tí mo ń sọ yìí, àjọ ń ṣe ni ló dẹ̀ yé. And àwọn oníkaṣú wa ẹ bẹ̀rẹ̀ sí rí ìyàtọ̀ ní agbára Ọlọ́run by next year ní lára wọn. Àwọn agric, gbogbo àwọn tí wọ́n ń roko, ṣe ní nǹkan tá a ṣe fáwọn oníkaṣú yẹn, òun náà lẹ́yìn ẹ̀yin náà máa ṣe. Ẹ̀ kóra yín jọ as association. Government, federal government, government Tinubu, ó fẹ́ fún àwọn èèyàn ní a lot of money, àwọn àgbẹ̀. Bọ́tẹ́ rí nǹkan tó máa ń ṣẹlẹ̀ òun ni wípé wọn ò ní dédé fún àgbẹ̀ kan ní owó, wọn sábà ṣe bẹ́ẹ̀. Bọ̀ tó bá kóra yín jọ, wọ́n á fún yín ní owó. So nǹkan tí a fẹ́ kí àwọn àgbẹ̀ wa kẹ́ bẹ̀rẹ̀ sí ṣe nìyẹn. A fẹ́ kẹ́ kóra yín jọ, kẹ́ form association, nítorí association tẹ́ bá form ìyẹn la máa lè gbé lọ sí ọ̀dọ̀ government láti access, I think it's about 2 or 3 trillion ní owó tí wọ́n fẹ́ fún àwọn èèyàn. Ẹ jẹ́ n sọ ọmọ kan fún yín o. Already a ní ààfin Ṣọ̀ún, a ti organize àwọn kìíní yìí o. A lè rí pé kò ṣe pé a kàn sọ. Bank of Industry, a kọ proposal fún wọn wípé ìgbà tí wọ́n ń pín owó kan 50,000 50,000, a kọ proposal fún wọn wípé àwa kan wà l'Ógbómọ̀ṣọ́ tá a fẹ́ kí wọ́n fún lówó. Over 350 people from this zone benefited from the 50 50,000. There were more than that tí a send orúkọ wọn, but ọ̀pọ̀lọpọ̀ ṣe, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ kọ́kọ́ believe. Ìjòyè mi kan wà níbi òní sọ orúkọ ẹ̀, ó ló ti òun ò believe pé wọ́n máa ṣe, ó pàdánù 50,000. Èmi ò dárúkọ anybody. Wọ́n ló kéré fáwọn ni, but ṣùgbọ́n àwọn kan 50,000 ò kéré fún wọn. Èmi gan 50,000 ò kéré fún mi. Ẹ má gbàgbé, ìwọ́n tó ní 50,000 tó fẹ́ fún mi, fún mi o, má jẹ́ kó kéré fún mi o. Ṣe bí gift ni, ẹ̀bùn ni, ẹ̀bùn ni, kí ló tí mi ò ní gbà? Ṣùgbọ́n ẹ jẹ́ sọ fún yín, a kọ lẹ́tà yẹn, wọ́n dẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀. Nǹkan tí mo fi fẹ́ àjọṣe pẹ̀lú àwọn lọ́balọ́ba nìyẹn. So kò ń ṣe é pé gbogbo nǹkan tó bá gbé wá, Ṣọ̀ún nìkan ló máa máa dájẹ́. No, jẹ́rí, ẹ jẹ́ sọ nǹkan fún yín o lẹ́bi òtítọ́ kan mo fẹ́ sọ fún yín o. Gbogbo nǹkan tá a bá ń béèrè, mo máa ń béèrè on behalf of Ògbómọ̀ṣọ́ land ni. Àwọn lọ́ba lọ́ba kan wà bíi wọ́n mọ̀ pé tí nǹkan bá wá, mo máa ń pè wọ́n, àbí mo parọ́? Mo máa ń pè wọ́n wípé ẹ contribute.
Send èèyàn nítorí mo gba kínní ní orúkọ Ògbómọ̀ṣọ́ zone. Ẹ ṣẹgbọ́n ọ̀kẹ́ àpà ló sọ yẹn wípé àwọn ti gba machine tí wọ́n fi rán aṣọ mẹ́ta, àwọn dẹ̀ ti gba owó. Ó tọ́jú mo ti bọ́ nígbà bàtà náà rí ọmọ yìí kan wà. Ẹ tí ní kankan ọ̀rọ̀ ẹ̀ rí. Ẹ̀yin ti rí, àwọn náà ti rí, mẹ́ta lẹ́yìn náà rí, ẹ̀yin náà ti rí, mẹ́ta lẹ́yìn náà rí. So à ń gba kínní yìí àdájẹ. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? A fẹ́ kí ara ìdí tá a fi wá sí Ìrẹsà-Adú nìyẹn. Ìgbà tá a ti ní pé ẹ̀ tí ìlọba ní ìsìn, àmọ́ bá ta ni ọ̀gá àwọn kingmakers bára ni àbí? Ẹ́ ṣé bára ni? Balógun ni? Ẹ ọ̀rọ̀ yìí. Àgẹ́tì orúkọ yín. Ẹ tẹ́kì orúkọ wọn náà. Ẹ tẹ́kì orúkọ yín dáhùn. A máa pè yín náà tí wọ́n bá ti fẹ́ ká pín nǹkan. A máa jẹ́ kẹ́ mọ̀. Ẹ fẹ́ tọwọ́ bọ̀ mí lẹ́nu ni. So gbogbo nǹkan tí à ń rí yìí is for Ògbómọ̀ṣọ́ zone. Tí ò bá kàn wá lọ́tẹ̀ yìí, á kàn wá next time. Ẹ jẹ́ sọ fún yín o. Ẹbí tí mo ní ní ibí yìí, ọmọbìnrin méjì péré ni mo bí. Wọn ò lè gbé lù òkè òkun lọ́wà. Kò sí nǹkan tí mò ń wá tí mo fẹ́ kó jẹ. Ìyàwó mi gan kò sí níbí, òkè òkun ló wà. Ẹ jẹ́ sọ fún yín, ọmọdé ọmọ ọdún 64 tí mo jẹ́ ní ìsinyìí, mi ò lè jẹun ẹ̀mẹ́ta kó má ní wàhálà. Kò sí. Ṣé aṣọ mélòó mo fẹ́ wọ̀ lẹ́ẹ̀kan? Kò sí. Eré tà ń sá ní ìsinyìí ó lè dá fún gbogbo àwa táwa bí mi. Eré tà ń sá sí mi. Ọ̀rọ̀ mi yé yín. Eré tà ń sá ní ìsinyìí ó lè dá fún àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ sọ nǹkan fún yín o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ Ọlọ́run ti bless wọn gan. I am telling you. Ẹ jẹ́ tún sọ nǹkan míì fún yín. Tí ṣé ti gbọ́ ti agric yẹn, ẹ kóra yín jọ, ẹ̀yin tẹ́ jẹ́ farmers, ẹ kóra yín jọ, ẹ form association, ẹ jẹ́ ká mọ̀ nípa ẹ̀. We will help you to access owó tí President Tinubu fẹ́ pín láìpẹ́ yìí fún àwọn àgbẹ̀. Tó bá ń ṣe àgbẹ̀ tó sọ pé òbẹ́ lómi ṣe, ò ní rí nǹkan kan. Ẹ kóra yín jọ kí ẹ form association. I help yín láti access owó tí President Tinubu tí wọ́n fẹ́ pín fún àwọn àgbẹ̀. Ṣé ẹ ti gbọ́ báyìí? Wọ́n ní wọ́n fẹ́ pín through Bank of America. Nǹkan tó náà fi mí síbẹ̀ nìyẹn. Èmi ò mọ ẹni tó wà bẹ́ẹ̀ ní ìsinyìí o. Ṣùgbọ́n Ṣọ̀ún ò lè déwájú ẹnì kankan kí wọ́n ní àwọn ò ní gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ó tọ́ ni mo sọ, èmi ò lè ṣiṣẹ́ àgbẹ̀, ẹ̀yin lè ń ṣe. Ṣé nǹkan tí mo sọ yé yín? Tó ẹ kóra yín jọ kí ẹ kẹ wà pọ̀. Tẹ bá ti wà pọ̀, tẹ ti dá association nílẹ̀, tẹ ti dá ẹgbẹ́ yín lẹ̀, ẹ wá rí wa. Nítorí wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti sọ pé àwọn máa bẹ̀rẹ̀. So tó bá ti bẹ̀rẹ̀, a lè wà lára àwọn tó máa kọ́kọ́ débẹ̀ láti fi orúkọ association yín sílẹ̀ láti rí owó. Àwọn òyìnbó wọ́n ti ń wá o. American company, Iranian company àti Ukrainian company àti báwọn ṣe ìpàdé tí wọ́n á fẹ́ dá iṣẹ́ àgbẹ̀ sílẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Mo sọ fún yín, ẹ jẹ́ ẹ tí rí wọn, ẹ máa rí wọn, a sì ń bá wọn ṣèpàdé lọ́wọ́ nù.
And òun ni mo fẹ́ sọ fún yín, ẹ mọ̀ lẹ́sìn máa ta ilẹ̀ yín. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ mọ̀ lẹ́sìn máa ta ilẹ̀ yín, nítorí tí wọ́n bá ní wọ́n fẹ́ ilẹ̀, a lè rí ilẹ̀ fún wọn. Ṣé àgbọ́yé? Ẹ jẹ́ sọ kankan fún yín. Mo sọ̀rọ̀ Bank of Agric. There is another bank called Bank of Industry. A kọ lẹ́tà sí wọn náà ní this same Bank of Industry. Wọ́n fún wa ní 89 million fún Ògbómọ̀ṣọ́ zone láti train àwọn èèyàn tí wọ́n wá láti Ògbómọ̀ṣọ́ zone in six different trades. Jẹ́ sọ kankan fún yín, jẹ́ wọ́n pé ìlú ti lajú. Ọ̀pọ̀lọpọ̀ kìíní yìí, íńtánẹ́ẹ̀tì la máa ti ń ṣe. Àwọn tí wọ́n fi orúkọ sílẹ̀, so presently à ń train ní 200 àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí ní oríṣiríṣi different trades. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ?
200.
200, and a máa ma ṣe kínní yìí regularly ní ìsìn tá a ti mọ̀ pé balógun yín wà, á sọ fún balógun yín tí epo ọ̀rọ̀ ètò ẹnu èèyàn márùn wá láti Ìrẹsà kan. Nǹkan tá a máa ma sọ nìyẹn. Ìrẹsà jú, ẹ má bínú. Ẹ mú èèyàn márùn wá láti Ìrẹsà jú. Ẹ mú èèyàn 10 wá láti bí. Ẹ má bọ̀ lè nípa yẹn. So nǹkan tá a máa ma ṣe nìyẹn. Kẹ́yìn náà bá lè jẹ àǹfààní. Ṣé nǹkan tí mo sọ yẹ yìí? Kẹ́yìn náà bá lè jẹ àǹfààní nínú nǹkan tí Ọlọ́run gbé bọ̀ ní Ògbómọ̀ṣọ́ zone. Ṣé ọ̀rọ̀ mi yé yín? À ń ṣe nǹkan kan tí Ọlọ́run sọ fún mi kí tó jọba. Òun ni wípé ìgbà tí mo rò pé kí ló máa kó gbogbo wa pọ̀ ná, Ọlọ́run bá sọ wípé culture ó máa kó gbogbo wa pọ̀. Wípé tó bá ti di ọ̀rọ̀ àṣà, kò sí nǹkan tó ń jẹ́ north south, oríire, sùúrù lérè, nǹkan kan ògbólúwa, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àṣà wa ìkànnì. Òun ló jẹ́ kí a form Ògbómọ̀ṣọ́ Cradle. Àǹtí ló ta pè ní Ògbómọ̀ṣọ́ Cradle? A fi jẹ́ ká mọ̀ wípé kò ń ṣe ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ north and south nìkan. Anybody tó bá ti associate ara ẹ̀ mọ́ Ògbómọ̀ṣọ́ is part of the cradle. Òun ló jẹ́ pé ní ọdún tó kọjá, àwọn tí wọ́n wà ní committee yẹn, wọ́n lọ káàkiri láti sọ fún gbogbo àwọn lọ́balọ́ba wípé kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wa kí a lè ṣe the cradle. The cradle is coming up again December 18th to 22.